Àwọn Yorùbá máa ń pa òwe kan wípé ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Ohun mẹ́ta kan ni mo fẹ́ ká jọ kọ́kọ́ kíyèsí nínú òwe yìí: ebi, àgbà, ẹ̀kẹ́. Gbogbo wa la mọ ohun tí wọ́n ń pè lébi. Ebi kì í wọnú kọ́rọ̀ mi ò wọnú ẹ̀. A sì mọ ohun tí wọ́n ń pè lágbà. Àgbà ní bá ní tòlú, ọmọ èké ní bá ní túnlé bàbá ẹni ṣe. Ẹ̀kẹ́ ní àwọn igi alámùkàlà ńlá èyí táwọn bàbá wa máa ń lò láyé àtijọ́ láti gbé ilé ró. Bébi bá wa ń pa ọmọdé, ọmọdé ó kàn máa kígbe náà ni, "Máàmí, ebi ń pa mí o, báàmí, ebi ń pa mí." Àmọ́ bébi bá ki àgbàlagbà mọ́lẹ̀, àgbà ò lẹ́ni tí ó lọ rèé ro tiẹ̀ fún, torí wípé kò ní rẹ àgbà kọ́mọdé ó mọ̀. Bó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé àtijọ́, tí ilé dá, tí ò sí tí wọ́n jẹ, tí ò sì sówó lọ́wọ́ ẹni tí í ṣe olórí ilé, àgbàlagbà tó jẹ́ olórí ilé, dípò kó kárí sọ káwọn ọmọdé ó máa wá béèrè wípé, "Báàmí, kí ló dé?" Á wá lọ fi ọwọ́ ti ẹ̀kẹ́ ilé, yóò máa rò ó sọ́tún sósì wípé ọ̀nà wo lágbègbà o, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Mo kí yín o, ẹ̀yin àgbààgbà tó nímọ̀ nínú èdè Yorùbá, a máa ju wa ṣe o.